Níbi tí ẹ ti ń wò wá o ní gbogbo àgbáyé, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò lójú òpó wa ń bí. Mo kí yín o, ẹ kú ojúmọ́.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú.
Àmín.
Gbogbo àwọn tó ń wò wá náà káàkiri àgbáyé, lórúkọ Jésù, Olúwa máa yí wọn tẹ̀síwájú.
Àmín.
Oṣù tuntun yìí á pé wa, á dẹ̀ pé Ọlọ́run nínú ayé wa lórúkọ Jésù.
Àmín. Àmín. Tọ́, oṣù tuntun la wà yìí, a kú oṣù tuntun o, mo kí yín púpọ̀.
Yes sir.
Tọ́, ní oṣù tuntun yìí, ó máa ń ní àwọn àsọtẹ́lẹ̀ tẹ́ ẹ máa ń mú síta láwọn oṣooṣù tuntun tuntun àti láwọn kọ́tà ọdún. Lásìkò tá a wà yìí, àsọtẹ́lẹ̀ wo lẹ ní fún oṣù tuntun tá a wà nínú ẹ̀ yìí o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ń sọ̀rọ̀ tó dẹ̀ mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Ẹ bá rántí, ó ti láwọn nǹkan kan tá a ti sọ, àwọn míì tó dẹ̀ ti ṣẹ, àkókò ẹ̀ ò tí ì tó ni, ó sì máa padà wá sí ìmúṣẹ. A sọ̀rọ̀ nípa Very Dark Man pé ó nílò láti kíyèsára. Ẹ ó rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Bàtà dẹ̀ sọ́ngbà yẹn náà ní oṣù kẹjọ pé nǹkan máa wọ́n sí o. Àwọn èèyàn wò pé irú wòlíì wo leléyìí, kí ni wòlíì yìí ń sọ? Tí a dẹ̀ rí ibi tí a bára wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní àkókò yìí. Olúwa bá mi sọ̀rọ̀, ọba àwọn ọba kọ sí mi fún oṣù November yìí. Ohun tó Olúwa dẹ̀ bá mi sọ jẹ́ ohun tó ní agbára. Oṣù November yìí jẹ́ oṣù ẹnu, month of the mouth.
Oṣù ẹnu.
Oṣù November, bẹ́ẹ̀ ni, oṣù ẹnu ni.
Bíi báwo?
Bẹ́ẹ̀ máa ṣàlàyé. Oṣù ẹnu yìí túmọ̀ sí wípé oṣù tí ẹnu máa ṣílẹ̀kùn fún àwọn kan, oṣù tí ẹnu dẹ̀ máa tilẹ̀kùn fún àwọn kan. Oṣù tó jẹ́ wípé ẹnu ẹlòmíì á mú wọnú ire lọ, oṣù tó jẹ́ wípé ẹnu ẹlòmíì máa mú wọnú ìgbèkùn lọ. Oṣù yìí ẹnu ni. Oṣù yìí jẹ́ oṣù tó yẹ pé o lè fi ọ̀rọ̀ ẹnu ẹ tún ayé ara ẹ ṣe. Oṣù yìí jẹ́ oṣù tó yẹ pé o lè fi ọ̀rọ̀ ẹnu ẹ ba ayé ara ẹ jẹ́. Mo fẹ́ kí àwọn èèyàn kó lọ sínú ìwé òwe, Proverbs 18 verse 4, Job 22 verse 28. Olúwa sọ fún mi wípé ohun tí àwọn ènìyàn òun bá fi ẹnu wọn sọ lóṣù yìí, òun Olúwa yóò mú ṣẹ nínú ayé wọn.
Àmín.
Olúwa ní ohun tí wọ́n bá fi ẹnu wọn béèrè lóṣù yìí, òun Olúwa yóò dáhùn sí i, yóò sì fi ìdáhùn ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo ènìyàn gbọ́dọ̀ kíyèsára láti mọ bí ó ṣe lo ẹnu rẹ̀ lóṣù yìí. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa bọ́ sí páńpẹ́ ẹnu. Mo pàṣẹ, páńpẹ́ tí ọ̀tá dẹ́lẹ̀ fún ẹ nípa ọ̀rọ̀ sísọ rẹ, ò ní kó sí lórúkọ Jésù.
Àmín.
No, oṣù yìí jẹ́ oṣù tó jinlẹ̀ gan-an, tó sì kún fún àwọn kàyéfì kan. Ó dẹ̀ tún jẹ́ oṣù tí ó máa tú àṣírí ńlá kan lórílẹ̀‐èdè yìí àti nínú ìjọ Ọlọ́run. Ẹ rí wípé mo ti ń tẹnu mọ́ wípé ìjọ gan lákòókò yìí gbúdọ̀ kíyèsára. Tipẹ́tipẹ́ ni mo ti ń sọ wípé àwọn àṣírí kan máa tú. Oh my God! Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Oṣù tá a wà yìí, àwọn àṣírí ìkọ̀kọ̀ kan ó máa jáde sí ìta. Ohun tí mò ń sọ ni nínú ìjọ gan, àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tí yóò rò wípé ó ń ṣẹlẹ̀ nínú ìjọ, ó máa jáde síta. Oṣù ẹnu la wà yìí. So mo fẹ́ rọ gbogbo ènìyàn láti kíyèsára gidigidi. Kọ́ bí wàá ṣe lo ọ̀rọ̀ ẹnu ẹ dáadáa lóṣù yìí.
Kọ́ bí wàá ṣe fi ọ̀rọ̀ ẹnu tún ayé ara ẹ ṣe lóṣù yìí. Má wọnú pàǹpẹ́ òkùnkùn, má tara ẹ fún òkùnkùn, má tara ẹ fún ọ̀tá nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ. Àṣẹ ni mo pa, ọ̀tá tó ń bá ẹ rẹ́rìn tó tún lọ ń gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀, tó lọ ń rojú ayé ẹ fún, àṣírí ẹ̀ kò tú sí ẹ lọ́wọ́.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ holy alamakas, ọ̀pọ̀lọpọ̀ ò lè débi tí wọ́n ń lọ nítorí wípé ìpele ògo tó yẹ kí wọ́n gùn, àkàsọ̀ ògo tó yẹ kí wọ́n gùn, wọ́n ti lọ sọ fún ọ̀tá, ọ̀tá sì tilẹ̀kùn mọ́ wọn. Fúnra ara wọn ni wọ́n fi lọ fún ọ̀tá ní information. Ọ̀tá gangan ò mọ information kankan nípa wọn. Àwọn gangan náà lọ disclose information wọn fún ọ̀tá pé ohun tá a fẹ́ ṣe rèé, ọ̀tá sì dúró sí ojú ọ̀nà. Mo pàṣẹ, gbogbo ọ̀tá tó dúró sí ojú ọ̀nà rẹ tọmọtọmọ, Ọlọ́run àwọn ọmọ ogun gbèdè, ó dẹ̀ mú ẹ borí ẹ̀, ó mú ẹ borí ẹ̀ ní orúkọ Jésù. Ogun máa ṣẹ́ fún ẹ yíká lóṣù yìí. Bẹ́ẹ̀ ni, oṣù yìí jẹ́ oṣù tó ní agbára gan. Ó jẹ́ oṣù tó ní agbára gan. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ fún àwọn èèyàn wa káàkiri nílùú òyìnbó, majorly in the US. Kí wọ́n múra sí àdúrà. Mo rí a lot of àwọn tí wọ́n lé wálé lójijì.
Tán lé wálé lójijì.
A lot àwọn tí wọ́n lé wálé lójijì. Ṣé wà pẹ̀lú mi sà?
Àgbọ́yé, a wà pẹ̀lú yín.
Àwọn tí wọ́n lé wálé lójijì. Ẹ jẹ́ kí wọ́n gbàdúrà ọjọ́ kan. Olúwa ṣàánú fún mi, pàápàá jùlọ àwọn tí wọ́n tí ì níwèé, kí wọ́n gbàdúrà yìí o. Ṣàánú fún mi. Má jẹ́ kí ìrìn àjò mi wá sí ìlú yìí kó jẹ́ bó ṣe lọ ló ṣe bọ̀. Wọ́n tó bá gba ọ̀rọ̀ wòlíì wá jèrè wòlíì. Bọ̀ ohun tí mo rí ni ọ̀pọ̀lọpọ̀ wọn wá bẹ̀rẹ̀ sí, ẹlòmíì ò fẹ́ sá wá Nàìjíríà, kò fẹ́ wá Nàìjíríà padà, ó sáré tún gba ìlú míì lọ pé káṣírí ṣàlebò. Ṣùgbọ́n kó gbàdúrà ọjọ́ kan, mo gbàdúrà gbogbo àwọn tí ilẹ̀kùn àti gbàwé kàn tì mọ́, tí wọ́n dẹ̀ ti ṣe ohun gbogbo tó yẹ kán ṣe, tí wọ́n dẹ̀ tí àtúndẹ̀dà bíbá pé gbogbo ohun tó ṣe wọ́n kàn sí láṣẹ dànù, tí òkùnkùn dá dúró, mo pàṣẹ lóṣù yìí Ọlọ́run dá sí.
Àmín.
Àánú fọhùn lé lórí.
Àmín.
Àánú fọhùn lé lórí.
Àmín.
Olúwa dá sí.
Àmín.
Olúwa dá sí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Bẹ́ẹ̀ dẹ̀ ni Olúwa tún rán mi lóṣù yìí àsọtẹ́lẹ̀ sí ìjọ Christ Apostolic Church. Olúwa ń dúró de ìjọ yìí fún ìsọjí. Olúwa ń lọgun ìsọjí ìgbà ìkẹyìn. Bẹ́ẹ̀ ni, májẹ̀mú Ọlọ́run dúró pẹ̀lú ìjọ yìí. Ṣùgbọ́n kí àkókò ìsọjí náà tó tó, ó ní àwọn kan tí wọ́n ti lọ tẹríba fún Báálì, tí Báálì wà nínú ọkàn àyà wọn, tí iná àjòjì ń jó nínú wọn, tí àwọn èèyàn sì rò pé ti Ọlọ́run ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ ni Olúwa máa tú wọn láṣìírí. Bẹ́ẹ̀ dẹ̀ ni láti bí ọ̀sẹ̀ bíi 2 sí 3, Olúwa fi ìran kan mi nípa bàbá wa, the General Evangelist, Christ Apostolic Church, Bàbá Ezekiah. Ẹ jẹ́ ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Mo rí betrayal láàárín bí àwọn ọmọlẹ́yìn àwọn tó súnmọ́ wọn. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé bàbá ò túra lẹ̀ nígbà kọ̀ọ̀kan, ṣùgbọ́n ohun tí mo rí nìyẹn. Ọlọ́run yóò jẹ́ kí iṣẹ́ náà kó pé wọn, kó sì pé Ọlọ́run tó rán wọn níṣẹ́.
Àmín.
Ìyẹn bẹ́ẹ̀. Ní ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, Olúwa sọ fún mi wípé wọ́n bá tó kù kí ọdún yìí kó parí, Olúwa lé òun fẹ́ dá àwọn èèyàn òun láre, òun sì fẹ́ mú wọn ṣe ohun tí wọn ò lè ṣe láti ìbẹ̀rẹ̀ January.
Kábíyèsí.
Ẹ gbọ́, àdìtú tó wà nú ẹ̀ lélẹ́yìí, kò ń ṣe wípé bóyá ìlú máa rọ̀, no. Ọlọ́run fẹ́ dìídì rìn kọjá lórí iṣẹ́ tí wọ́n ń ṣe. Olúwa ní kí gbogbo ènìyàn tó jẹ́ ọmọ òun, tó mọ̀ wípé ọmọ Ọlọ́run lòun ṣe ní tòótọ́, kó mú iṣẹ́ rẹ̀ wá, kó gbé tọ̀ Ọlọ́run. Ẹnì mo máa ń sọ nǹkan kan, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé nǹkan le, nǹkan le, èèyàn ní kó kọjú mọ́ ọ̀rọ̀ ara ẹ̀, kó kọjú mọ́ iṣẹ́ ẹ̀, kó kọjú mọ́ ohun tó ń ṣe. Bí èèyàn bá kàn ń lọgun ìjọba, ayé ẹ̀ máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni, torí ohun tó dé bá ìjọba gan ju agbára ìjọba lọ. Àjálù tó jálu ìjọba, àwọn gan ò wọ́n mọ̀, kò sí definition fún, kò sí orúkọ fún. So Olúwa ní kí àwọn èèyàn lórí iṣẹ́ tó ń ṣe ní ọjọ́ kan bá Ọlọ́run pàdé. Olúwa rìn lórí iṣẹ́ mi yìí, ohun tí mi ò tí lè ṣe, láti mi ò lè ṣe látàtẹ̀yìnwá, jẹ́ lè ṣe ní ìrọ̀rùn. Rán ìrànlọ́wọ́ sí mi látòkè wá. Ka Psalm 20. Olúwa rán ìrànlọ́wọ́ sí mi látòkè wá. Olúwa sọ fún mi bẹ́ẹ̀ wípé ohun tó ti nira fún ẹ láti ṣe ti pẹ́ yẹn, wàá ṣe ní ìrọ̀rùn. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ire wà nínú oṣù yìí, ṣùgbọ́n fún àwọn tó dúró de Olúwa. Olúwa dẹ̀ ní òun ò ní fi àwọn èèyàn òun ṣẹ̀sín, nítorí pé Bíbélì wípé ó ní wọ́n wo ìmọ́lẹ̀ mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Mo pàṣẹ ní kòríta ìtìjú tó wà, àánú fọhùn, Olúwa gbé ẹ jáde.
Àmín.
Olúwa sì dá ẹ láre.
Àmín.
Jésù Olúwa wa. Èyí ni ohun tí Olúwa bá mi sọ lóṣù yìí tí ó ṣẹlẹ̀.
Oṣù November, oṣù kọkànlá. Ó dà, ìyẹn bẹ́ẹ̀, ó dúró bẹ́ẹ̀. Ìròyìn kan ó ń lọ káàkiri ojú òpó ayélujára níbi tí olórin ìlú mọ̀ọ́ká ni tí wọ́n sì tún jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, Yínká Ayéfẹ́lẹ́, orúkọ làápàgbòye, tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ẹnìkan. Wọ́n fi ojú ẹ̀ síta lórí Facebook ìkànnì yẹn, ṣùgbọ́n níbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọkùnrin yẹn wá ń sọ wípé bóun ṣe wà yìí o, òun máa ń fi èèyàn rúbọ, kódà ó sọ adúrú àwọn èèyàn tó ti fi rúbọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí gan làwọn kan gbà sórí. Àwọn kan bẹ̀rẹ̀ sí sọ pé ohun tó kù díẹ̀ káàtó ni, wípé ń ṣe ni Yínká Ayéfẹ́lẹ́ fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́. Bákan náà àwọn kan ní ọ̀rọ̀ máa rí bẹ́ẹ̀, iṣẹ́ tí Yínká Ayéfẹ́lẹ́ mọ̀ ni wọ́n mọ̀ ń ṣe. Ọ̀rọ̀ yẹn wọ́n ní ó dàbí ìlú gángan, ṣùgbọ́n kí ni ojú tẹ̀yìn fi wò ó?
Mo wo fídíò yẹn. Lákọ̀ọ́kọ́ náà, ohun tó wà ń bẹ̀ nìyí. Orí studio ni bàbá Yínká Ayéfẹ́lẹ́ ti ń interview ẹnìyẹn. Mo dẹ̀ gbọ́ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé orí afẹ́fẹ́ lẹ máa wà yìí. Lọ́nà kan, a gbọ́dọ̀ mọ̀ wípé ìdí iṣẹ́ títí wọn mídíà ò ní Yínká Ayéfẹ́lẹ́ ṣe. So in other words, ohun tó wà ń bẹ̀ ni wípé níwọ̀nba ìgbà tí ẹni tí wọ́n interview tí ó bá ní òun ní ẹ̀rí, good. Nígbà tí wọ́n bá pe Mr. Yínká Ayéfẹ́lẹ́, tó bá pè wọ́n lẹ́jọ́, kò ṣàǹṣà wọn ló sọ. Ẹni tó wá studio wọn tán interview, wọ́n mọ àdírẹ́sì ẹ̀, wọ́n mọ bó ṣe máa rí, wọ́n á gbé jáde. Ẹni náà sọ bó ṣe rìnrìn ẹ̀. Tó bá jẹ́ ọ̀dọ̀ wọn ni, bí ó bá dẹ̀ ṣe ọ̀dọ̀ wọn, á sọ bó ṣe rìnrìn ẹ̀. So ohun tó wà ń bẹ̀ yẹn àkọ́kọ́, kò ń ṣe ohun tí a ti sáré ta àbùkù lu Yínká Ayéfẹ́lẹ́, because iṣẹ́ mídíà ni káwọn rí nǹkan kéèyàn wá sọ nǹkan fún wọn. Kókó bẹ̀ ni wípé Wọn kò gbúdọ̀ gbé bóyá conspire bí nǹkan tí ò jẹ́ òótọ́ tí wọ́n lè fìdí ẹ̀ múlẹ̀, torí nígbà tí wọ́n bá challenge wọn, wọ́n má di pé wá wá rí i pé àṣé ẹni yìí ó kàn ronú ẹ̀ fúnra rẹ̀ ló fi gbé e jáde. So ohun tó wà nínú ọ̀rọ̀ yẹn ni wípé, however, àwọn tó dìde, àwọn oníṣẹ̀ṣe tó dìde, tó sọ pé báyìí báyìí, tó ṣe báyìí báyìí, tó ṣe báyìí báyìí, bó jẹ́ Kristẹni náà ni, àwọn èèyàn á dìde pé irú Kristẹni wo? Bó jẹ́ ti mùsùlùmí náà ni, àwọn èèyàn á dìde pé kíní wo? Ohun tó wà ń bẹ̀ ni pé ẹni yẹn, àmọ́ bó ṣe rìnrìn ẹ̀, òun ló mọ bó ṣe rìnrìn ẹ̀. So nígbà tí wọ́n bá ní, torí mo rí pé ta lọ lọ́hùn gbogbo ọbẹ̀, wọ́n ní wọ́n máa pò wọ́n lẹ́jọ́, pé wọ́n á explain ara wọn, wọ́n á mú ẹni yẹn jáde. Then ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Nígbà tí wọ́n bá pe ẹni yẹn jáde, á sọ bí ó ṣe rìnrìn ẹ̀, ibi tó já sí, bó ṣe ṣe àti bó ṣe ṣe. Ohun tí èmi kàn máa sọ ní àárín yẹn nìyí pé mo fẹ́ rọ whatever tí gbogbo wa bá máa ṣe náà, ẹ̀ẹ́dẹ̀rí náà wípé eléyìí náà mú ọ̀rọ̀ àwọn mùsùlùmí, ó mú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, ohun gbogbo tí a bá máa ṣe, kárí wípé orílẹ̀-èdè Nàìjíríà tóbi gan, Yorùbá tóbi gan. A gbúdọ̀ kíyèsára débi wípé a gbúdọ̀ fi ẹ̀sìn wa ká fi dá ìjà sílẹ̀. Tí a bá ṣọ́ra, àwọn kankan tó ń lọ káàkiri on net báyìí, tí àwọn kan sọ tàbùkù eléyìí, tàbùkù eléyìí, o nílò láti tàbùkù ẹ̀sìn kan àbí bà nǹkan kan jẹ́ kó tó káwọn kan tó káwọn èèyàn tó tẹ́wọ́ gba ohun tó ń ṣe. Tí ẹni wípé gẹ́gẹ́ bí pásítọ̀ tèmi jẹ́, èmi á wàásù Ọlọ́run, màá sọ fún àwọn èèyàn báyìí tèmi ríre o, ohun tèmi tẹ̀lé rè o. Ó wá kù sáwọn èèyàn láti wò, láti tẹ̀lé bọ. Mi ò gbúdọ̀ bà nǹkan jẹ́, torí tí a bá ṣọ́ra, bí tí àwọn ìpele àwọn nǹkan kan ń lọ, ó lè mú ìjà ẹ̀sìn wá, ó lè dá ìjà ẹ̀sìn sílẹ̀. So lórí ti bàbá Yínká Ayéfẹ́lẹ́ yẹn, is a media man, ohun tí àwọn lè ṣe náà ṣe yẹn. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni pé nígbà tí wọ́n bá pe ẹni yẹn, á mọ̀ bóyá òótọ́ ni àbí kò kí ń ṣe òótọ́. Ṣùgbọ́n èèyàn kan ló wá studio wọn tó wá sọ, bóyá kò dẹ̀ wá sọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ló lọ ni o, bó bá ṣàṣe rìnrìn ẹ̀, wọ́n á máa gbọ́. Ṣùgbọ́n ká má quick láti judge Mr. Yínká Ayéfẹ́lẹ́.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tẹ́ mẹ́nubà yìí nípa ọ̀rọ̀ ogun ẹ̀sìn tó jẹ́ pé kò gbọ́dọ̀ wáyé, torí ogun ẹ̀sìn kì í ṣe nǹkan tó máa ń rọrùn, ó máa ń lágbára. Ní ìlú Ògbómọ̀ṣọ́, awuyewuye náà ń bẹ́ sílẹ̀ ń bẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ ti máa ó ṣe kẹ́yìn náà ti wo àwọn fídíò ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ẹ rò pé ó lè jẹ́ ọ̀nà ojútùú sí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Sẹ́rí, ohun gbogbo ó nílò ọgbọ́n Ọlọ́run. Nǹkan tí gbogbo ènìyàn tó bá ti dépò kan láyé, tó ti dépò kan tí Ọlọ́run ti jẹ́ kí ayé kó gba òun ẹ̀, tó ti dépò tó yẹ pé àwọn èèyàn ti ń gbọ́ tiẹ̀, kòríta yẹn lèèyàn nílò ọgbọ́n Ọlọ́run jù, kòríta yẹn lèèyàn nílò ìkíyèsára jù. Now, ohun tí mo fẹ́ mú jáde rèé, ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ọgbọ́n Ọlọ́run ni wọ́n nílò níbẹ̀, àti wípé kí oníkálukú kí òye ohun tó ń sìn kó yé, òye nǹkan tó gbàgbọ́ kó yé, kí everybody dẹ̀ mọ̀ wípé wọn kì í fi tipátipá múyàn ṣe ẹ̀sìn. Wọn ń fi tipátipá múyàn ṣe ẹ̀sìn. Bíbélì fi yé wa, ó ní nínú Bíbélì, ó ní ó nígbà tó rán àwọn ọmọ yìí, ó níbi tí ẹ bá ti dé tí wọn bá ti gbà yín, ó ní ẹ gbọ̀n sálúbàtà ẹsẹ̀ yín kẹ́ ẹ sì kú òbẹ̀.
Ẹgbẹ́ orúkọ ẹsẹ̀ yìí.
Kò sọ wípé kẹ́ ẹ yọ kùmọ̀, kò sọ pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, kò sọ pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní yọ àdá. Torí ibi tó jìn sí ni wípé ẹlòmíì wà tí mo wàásù fún lónìí kò ní gbọ́, ó di ọ̀la kó tó join mi. Tí n bá ti wá balẹ̀ jẹ́ lọ́la yẹn, ṣé Ọlọ́run tún lè lò mí láti gbọ́ ọkàn ẹ̀ là mọ́?
So ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ẹni tí wọ́n mú lọ́tà lónìí, ó lè di ọ̀rẹ́ lọ́la. Ẹlòmíì tí wọ́n mú ní kìnìún lónìí, ó lè di ọ̀la kó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, kó jẹ́ òun gan ló máa mú ẹ gòkè ògo tó ń lọ. So ayé yìí gba ọgbọ́n Ọlọ́run. Ohun tó wà ń bẹ̀ ni wípé kí àwọn èèyàn kọ́kọ́ mọ̀ wípé tipátipá kọ́ ni a fi sọ̀yàn di Kìrìsìtẹ́nì. Tipátipá kọ́ ni wàá fi sọ pé ó yá, àgé yìí ni kò gbé, o gbúdọ̀ máa forí balẹ̀ ní kinní kan, o gbúdọ̀ kírun ẹ kó pé. No, tí àwọn oníṣẹ̀ṣe pé dandan èkì, no. Tiwa ni wípé anybody tá a bá encounter, mo ní àǹfààní láti sọ̀rọ̀ ẹ̀sìn tèmi fún yín pé báyìí báyìí, tẹ́ bá dẹ̀ ní no way, no way náà nìyẹn, kò la ìjà lọ. Mo rò pé tí àwọn èèyàn bá mọ nǹkan wọ̀nyí, àlàáfíà yóò jọba. Then tí a bá dẹ̀ ti dé àwọn ipò kan, àwọn ipò yẹn, èèyàn gbúdọ̀ mọ, èèyàn gbúdọ̀ ní ọgbọ́n yẹn débi wípé Ọlọ́run ló ń sìn, máa jẹ́ kí ìwà àti ìṣe rẹ fi Ọlọ́run tó ń sìn hàn, kó kí ayé ẹ̀ kó ta sánsán, káwọn èèyàn fẹ́ wò pé Ọlọ́run tó ń sìn yẹn, àwọn fẹ́ mọ̀. Ṣẹ́rí ìgbà míì wà tí ẹ pé táwọn èèyàn bá ti sọ, kí ni mo fẹ́ pè nù, táwọn èèyàn bá ti sọ kárátà nù, ó ní gbogbo àwọn fipá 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 mú àwọn èèyàn ṣe nǹkan kan. Tíwà mi tó bá wù yín, tó bá tẹ́ yín lọ́rùn, ẹ wò pé ó dà pé ẹni yìí mọ ẹnìkan tèmi ò mọ̀, Ọlọ́run tó ń sìn yẹn wù mí. So ohun tó wà ń bẹ̀ ni wípé ká tó àwọn ìwà wa, àwọn ìṣe wa, ká tún ṣe. Tá a bá ti tún ṣe àti mú àwọn èèyàn wá sí ọ̀dọ̀ pé nǹkan báyìí mo ń ṣe, nǹkan báyìí á rọrùn. So a gbọ́dọ̀, in fact, a gbọ́dọ̀ kíyèsára gidigidi lórí ìjà ẹ̀sìn yìí kó má bàa wáyé, torí ohun tó burú ni tó bá wáyé o.
Ó dà, babaláwo kan, babaláwo Ifálékè, wọ́n bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí í fi ẹjọ́ kábíyèsí ọba Olúwo tilẹ̀ wò, wọ́n fi ń sun àwọn irúnmọlẹ̀, wọ́n fi ń sùn. Fídíò yẹn ó lọ káàkiri, àwọn èèyàn ti wò ó. Ìgbésẹ̀ tí babaláwo Ifálékè yẹn gbé, ṣé a lè sọ pé ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó ni àbí ìgbésẹ̀ tó tọ̀nà sí Olúwo tìwó?
Ìbéèrè tó jinlẹ̀ lẹ béèrè lọ́wọ́ mi yìí. Bàbá Olúwo tìwó náà, wo fọ́nrán yẹn tí wọ́n sọ̀rọ̀ sí àwọn oníṣẹ̀ṣe tó ń bú òrìṣà tó ṣe gbogbo ẹ̀. And then ohun tí bàbá Olúwo gbúdọ̀ mọ̀ ni wípé ojú táyé ni wọ́n wà. Kò sí nǹkan tí wọ́n tán ṣe tí ayé ò ní gbọ́ nípa ẹ̀ pé lágbájá ló ṣe báyìí, pé kábíyèsí ṣe báyìí o, kí àwọn ọba ìlú yìí ló ṣe báyìí.
Tí ayé ò ní.
So now, gbà tí irú ẹ̀dẹ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá bá ṣe mọ̀, látijọ́ tí màá ṣe pé ojú tó ti ń là sí, àwọn ìṣẹ̀ṣe yìí, àwọn tradition yìí ni ọ̀pasẹ̀ tí àwọn èèyàn fi ń di ọba nílẹ̀ Yorùbá. Àwọn tradition yìí, àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyí. So mo rò wípé ohun tí bàbá yẹn tó fi wọ́n rí ni pé àwọn náà wọ́n tara ohun táwọn náà gbé dání, òrìṣà táwọn náà gbé dání. So ìtara òrìṣà táwọn gbé dání náà ló mú àwọn náà sọ̀rọ̀ pé àwọn náà jẹ́ olóòótọ́ sí òrìṣà táwọn ń sìn. So wọ́n dẹ̀ rí i pé ẹnìkan ń bu ẹnu àtẹ́ lu ohun tí àwọn gbé dání. Ṣẹ́rí ohun tó wà ń bẹ̀ nìyí. A gbọ́dọ̀ kíyèsára gidi gan-an, pàápàá jùlọ ẹni tó bá ti wà ní ojú táyé. Ohun tó gbé dání, o lè sọ fún àwọn èèyàn pé ohun tí mo gbé dání rèé, ṣùgbọ́n a lè sọ ní ọ̀nà tó jẹ́ wípé a ní ba ìkan jẹ́ ká fi gbé kan ga.
Pa ìkan run ká fi gbé kan ga, torí ó gbọ́dọ̀ yé wa wípé Ọlọ́run tí a sìn ó tó ìjà rẹ̀ gbé o. So and then ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, pàápàá jùlọ bàbá Olúwo àti gbogbo àwọn alákatakí tí ẹ̀sìn mùsùlùmí báyìí báyìí tó ṣà ń ṣe gbogbo ẹ̀ bẹ́yẹn, ibi tí wọ́n ń gbá ọ̀rọ̀ yìí lọ, ibi tó ní agbára ni, tó dẹ̀ jẹ́ wípé tí gbogbo ohun tó wà lẹ̀ tó bá bẹ́ sílẹ̀ tán, ipa àwọn gan lè má kà á mọ́. So and then gbogbo irú ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ káàkiri, àwọn ọkọ mùsùlùmí, gbogbo ẹ̀wọ̀n bẹ́yẹn tó ń ṣe bẹ́yẹn káàkiri bẹ́yẹn, mo wà very sure pé àwọn kan náà, ó possible kó jẹ́ pé bóyá àwọn kan wọ́n máa máa kọrin kì wọ́n lẹ́yìn, àwọn kan máa máa fún wọn lówó kọrin kì wọ́n lẹ́yìn. So ohun tó wà ń bẹ̀ ni wípé àlàáfíà orílẹ̀-èdè yìí, àlàáfíà ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ wá lógún, àlàáfíà ibi tá a wà, torí tí àgbègbè tá a wà tí ò bá sí lálàáfíà, ẹ̀sìn tá a gbé dání àní lè ṣe o. Èmi tí mò ń lọ ṣọ́ọ̀ṣì, tí kò bá sí àlàáfíà nílùú, tí wọ́n ń lura wọn, tí wọ́n ń ṣe, a lè lọ ṣọ́ọ̀ṣì o. Àwọn tí ó lọ kí jímọ̀ tí ó di wípé ó bò lọ yàrá mi tí gbogbo ẹ̀ bẹ́lẹ̀ nílùú, wọn ò ní lè lọ kí jímọ̀ o. So àlàáfíà yẹn gangan ni ká kọ́kọ́ lépa. Àbúdọ̀ gbogbo ìwà àti ìṣe wa, àbúdọ̀ ṣọ́ra láti rí wípé a ṣe nǹkan àbí ká sọ nǹkan tí yóò kọlu àlàáfíà àbí tí ó dí àlàáfíà lọ́wọ́. Torí ohun tá à ń sọ yìí, tí ẹ̀mí bá wà lèèyàn ń ṣe ẹ̀sìn o.
Bẹ́ẹ̀ mi bá wà lèèyàn ṣẹ̀sìn.
Tí kò bá sí ẹ̀mí, a lè ṣe ẹ̀sìn. So àlàáfíà yẹn ni first. So ohunkóhun tá a bá máa ṣe tó máa dá ìjà sílẹ̀, tó máa di wípé a máa gbára wa ń blò, a máa yọ kùmọ̀ síra wa, tá kò bá dáa, ká jáwọ́ ń bẹ̀. So ohun tó ṣe yẹn, àwọn náà wọ́n ara ohun tí àwọn náà gbé dání ló ta wọ́n. So bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ni wípé ká jẹ́ kí àlàáfíà, èmi máa rọ gbogbo wọn àti ọba Olúwo àti bàbá Fálékè o, ká jẹ́ kí ṣé Fákúnlé ni?
Ẹ Fálékè.
Ká jẹ́ kí àlàáfíà kó jọba, because àlàáfíà ni kókó. Kí gbogbo àwọn alákatakí tí ẹ̀sìn náà tí wọ́n fẹ́ jẹ́ fanatics sí ohun tí wọ́n gbé dání kan ṣọ́ra, torí ẹni tẹ́mi ẹ̀ bá ti lọ kò lè sin Ọlọ́run.
Ọ̀dà, ẹ ṣé, ẹ ṣé.
Olúwa kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé. Ẹ máa pe nọ́mbà yín síta, torí nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ àsọtẹ́lẹ̀ tẹ́ ẹ fi síta làwọn èèyàn ti ń pè pé àwọn tí ẹ fẹ́ bá yín ní gbólóhùn, àti pé àwa fúnra wo ò lè béèrè gbogbo ìbéèrè tán, wọ́n á fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ pe nọ́mbà yín àti orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ sọ fún gbogbo àwọn ènìyàn pé lóṣù yìí ó máa dára fún ẹ.
Àmín.
Lóṣù yìí ọ̀nà ẹ máa là.
Àmín.
Lóṣù yìí wà rí rere ṣe. Lóṣù yìí ìrànlọ́wọ́ á dìde.
Àmín.
Ilẹ̀ gbogbo ìwọ tó wà nínú ìjì, mo pàṣẹ, ìjì kò dákẹ́ jẹ́.
Àmín.
Ìránṣẹ́ Ọlọ́run ni mí, wòlíì ni mí, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ohun tí mo fẹ́ dá ọ̀rọ̀ mi lé lórí in conclusion ni wípé ayé ń ṣókùnkùn sí lójoojúmọ́. Ǹjẹ́ ó wá yẹ kó máa rìn nínú òkùnkùn? Ó yẹ kó gba ìmọ́lẹ̀. Ta dẹ̀ ní ìmọ́lẹ̀ náà tí mo fẹ́ sọ fún ẹ? Jésù ní ìmọ́lẹ̀. Gba ìmọ́lẹ̀ Kristi sínú ayé rẹ. Fàyè ẹ̀ fún Kristi. Jẹ́ kí ìmọ́lẹ̀ náà tàn yí ọ ká. Wàá sì rí wípé rere ní Olúwa. 0811600810917.
Ẹ tún pè, ẹ tún nọ́mbà yẹn pè.
08116038917.
Tọ́, ẹ ṣé, Prophet Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò. Ibí láti dánu dúró. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ má gbàgbé Isnad Homes and Properties gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Iléeṣẹ́ tó ń talẹ̀, tó ń talé, kódà ilẹ̀ oko tẹ́ ẹ lè fi dáko. Bẹ́ẹ̀ yóò bá mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ gan, ẹ lè dáko tẹ́ ẹ sì tún máa rówó látòrí ilẹ̀ yín. Isnad Homes and Properties náà ní kẹ́ẹ̀kan sí lónìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ́ ń wo fídíò wa jákèjádò àgbáyé. Lóòótọ́,
àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan rẹ̀ ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀, kódà ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀ kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó, ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ibadan Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pè 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.